Ìlọ́fà mẹ́fà ló ń wá ìfà lọ́jọ́ tí wọ́n lọ rèé sẹ́fà. Ẹgbẹ̀fà ìwọ̀fà lóhun tí Ifá sọ pé kí wọ́n lọ mú wá. Wọ́n jáde lóko Ifá, ohun tí Ifá sọ ni wọ́n ń wá kiri. Ọjọ́ kẹfà lẹ́kẹfà ará Ìlọ́fà róǹfà tó fi fa ìwọ̀fà mẹ́fà délé Ifá. Ọfà mẹ́fà ló fi sòǹfà fífa ìwọ̀fà mẹ́fà mọ́ra. Ẹ̀kẹfà ará Ìlọ́fà nìkan nífá wá fún lódún Ìfà. Ọlọ́run ọba ìbàrẹ̀, ọba àgbàlagbà, Ajídára, ọba tí fọlá gbìjẹ̀ ẹ̀dá láyé, olùdáńdá fọlá kálẹ̀ fọlá kàbí gbogbo, òun lọ́ba àjídìmọ́, Ọlọ́run ọba tí ó dì mẹ́nìkan, ònìkan sáyé, ònìkan sọ̀run, ìwọ lògiri àfẹ̀yìntì fọkànbalẹ̀. Ọba tí ṣe ohun tẹ́nìkan ò lè ṣe, òyígíyigì, ọba sọ̀rọ̀ dayọ̀, kò lákàwé, kò lálàfiwé, kò lálàfọ̀rọ̀lọ̀, kò lálàfijọ, ògbó láéláéláé kánrin kése, Ọlọ́run ọba, ọba ìgbà ìwáṣẹ̀. Afàìsùn sọ gbogbo ẹni, Olódùmarè tó jẹ́ mímọ́, kò ìbánijà, aráyé ń ké gbàmígbàmí, olùwòsàn ńlá, ọba tí kì í ṣàìsàn nígbà kankan, a ò pé a ní òjẹ́, ọba tó jẹ́ ju gbogbo ewé gbogbo oògùn. Mímọ́ mímọ́ kábíyèsí ọba wa, ẹ̀rù rẹ̀ ń bà mí ọba ṣẹ̀dá, àfògo pàgbàdà nígbà tó bá fẹ́ yíwọ́, olórí ayé ọba ṣẹ̀gàndògo, yíyípo bí ọjọ́, ọba àpèjúbà. Èmi ò ní yé yìn ọ́ o ọba mi, báyé bá wí pé ó ti tán, ọba òkè á sì wá sí ọ̀nà ìrànlọ́wọ́. Bá a bá dájọ́ ayẹyẹ, Olúwa mímọ́ ní jẹ́ kọ́jọ́ sójú ẹni. Ẹni ọdún bá pé tó bá kò fún, ṣe ni kó dámú ṣòfò olùgbàlà. Ojú ọdún rèé tẹ̀sí ń bímọ, oṣù kẹfà déédéé nìran táwọn àgùntàn, ọjọ́ kẹfà oṣù kẹwàá ọdọọdún kúkú làyájọ́, orí kádún fẹ́ ní re. Mo fẹ́ tọ̀pá bọ́ọ̀lù kí n tó wọlé orin lọ, ọjọ́ pẹ́ tí mo ti lóyún oorun sínú, ó yá mo ṣe tán mo fẹ́ fọ́n rere. Ajíbádé lọmọ ẹlẹ́yẹ tòní, Lawrence Adégbóyèga Àlàó ọmọ Abíọ́nà. Ọ̀pọ̀lọpọ̀ gbajúmọ̀ ló wà nínú ọmọ ìgbàjọ, irú Ajíbádé ọmọ Abíọ́nà ló sọ wọ́n gógó. Kákóni mọ́ra káfọ́yàyà ohun ìwúrí sohun gbogbo, irú kan kò pé méjì láwùjọ òkúta, iyọ̀ sọ wọ́n gógó nínú gbogbo ìran erùpẹ̀. Níbo la fìwà pẹ́ gbé wá yan orí nínú àwùjọ, igi máa dásùnwọ̀n títí dórí. Ajíbádé ọ̀kan lára àwọn tó rí ti sàdáni, Lawrence ẹ̀gbọ́n mi ni, Adégbóyèga ọ̀gá mi pàtàkì ló jẹ́. Níbo wá ní ìrèké gbé rómi ṣúgà nínú àkùrọ̀? Ọpẹ́ ló yẹ kó máa dá ọmọ ọlọ́jọ́ ìbí. Arẹ́ni tó dájọ́ sọ́nà ṣùgbọ́n tí kò di ọjọ́ ayẹyẹ, arẹ́ni tó dọjọ́ ayẹyẹ tí àlàáfíà kò tún sí fún. Ọ̀pọ̀ omi ló ti sàn lábẹ́ afárá àti ráfárá tó já tó sì tó bómi lọ. Ọmọ ọlọ́jọ́ ìbí kọrin ọpẹ́ jíjó ayọ̀ fólùgbàlà. Adégbóyèga òṣùmàrè téńté baba Jẹ́fta mi ọ̀wọ́n, Aládéfúnkẹ́ dàbóra bí aṣọ rọpọtọ bí ọká dúdú roro ló fi ń wuni. Ajíbádé dúró sánsán bí ọ̀pá wàrà òjò. Ọkọ̀ Adéfúnkẹ́ Adégbóyèga ńlẹ̀, aṣọ ń gbogbo pẹ̀lú ìwà rẹ̀lẹ̀, ó ní sùúrù débi gẹ́, èkùrọ́ kéré apá ọ̀bẹ òka, ó ti bá wọn sọdún èyí ná, àmọ́dún ni kó o tún ṣe pẹ̀lú rọrùn. Ajíbádé ọmọ ọba ní, Adéfúnkẹ́ ọmọ ọba ní ṣe, ọmọ ọba di méjì wọ́n dúró dédé. Ó dá mi lójú níṣẹ́ lẹ wá fọba dára lókè erùpẹ̀ ni. Lọ́jọ́ Ajíbádé bá jọba kíkó wá má ṣe jàǹpátá. Ẹ̀wọ̀ ẹ̀yìn wò kẹ́ ẹ tó ṣàbòsí, ọkọ̀ Adéfúnkẹ́ ń bọ̀ lẹ́yìn. Ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà, ó lóun tí Ṣàngó rí kó tó wo mọ́kẹ́lẹ́. Ajíbádé lọmọ ẹlẹ́yẹ tòní, bó bá bẹ gègé níṣẹ́. Àlàó arójúgun yẹ̀yẹ́ ìlú, olówó orí Adéfúnkẹ́, ààrẹ bí kẹbí mọ́ra, ìràwọ̀ ọ̀sán ti ba gbogbo àgbà lẹ́rù. Igba ọ̀nà lómi gbà wọnú ajere, tọ̀tún tòsì lẹ́yẹlé fi ń kórè wọ̀ ìdẹ̀. Ọ̀nà gbogbo kó já sí rere fún ọkọ̀ òsàmì ńlá. Gbogbo igi elégbèdè bá fọwọ́ lù dídún dídún fọ́mọ ẹranko. Ojú méjì tí dùndún ní ohun kan ṣoṣo ní fi í fọ̀. Ẹja inú bú kì í ráhùn omi, ìkèlè àkọ́bù kì í ráhùn ọbẹ̀. Ajíbádé o ò ní ráhùn ọ̀rọ̀ láyé, ẹni ẹlẹ́ni kò ní gbà ṣe rẹ ṣe lẹ́nu iṣẹ́ kádàániwáyé ó máa sọ ọ́ bí níladìyẹ ń toko èmi mọ́ bọ̀. O ò ní fẹsẹ̀ sílẹ̀ fẹnu kọ sọ̀rọ̀ gbayì ló fi ṣe máikrófóònù yìí jẹ́ báláró dáró ọwọ́ ara rẹ̀ ni ó sì mọ́ rẹ. Ọ̀rọ̀ burúkú kò ní ká ọmọ lé lẹ́nu iṣẹ́, o ò ní kàgbákò. Òkè lẹ́mú rú sí ẹ̀wẹ́rẹ́ lélẹ̀ lókèlókè ní kọ́là rẹ̀ ó máa lọ. O ò ní fìyà kẹ́yìn ọ̀rọ̀ láyé, aṣíwájú ló jẹ́, o ò ní dèrò ẹ̀yìn lọ́lá Olúwa. Adániwáyé kó máa gbọ́ ọ sí rere, èrè lobìnrin jẹ lábọ̀ ọjà. Ó yá, mo fẹ́ délé Ìjẹ̀ṣà, mo fẹ́ bá Ajíbádé ọlọ́jọ́ ìbí délédélé. Ìgbàjọ ìlóró, ọmọ alágogo idẹ mẹ́mú, ọmọ wa òjì, ọmọ odògiri àyàn, ìwọ lọmọ kúrúmù ọmọ gbadamu, Àlàó ọmọ ìlú mẹ́ta òfin, àbàbà múùmù amúnijẹmọ́ra ọkọ̀ Adéfúnkẹ́, ìwọ lọmọ amúnirúbọ kí yèyé rẹ̀ yá dúpẹ́ àná o.
Adégbóyèga, mò ń rí mò ń kù, kàkà kí n rí ọkú màá rè rẹ̀ sí lásùn, kàkà kí n rí ọkú màá rè kí fi arómọ̀jẹ́ ò ọmọ òrògbà àjèjì. Ìwọ lọmọ olóró hàn ṣe nílé kàn án gbèrúgbẹ́ra jẹ, ọmọ olóró hàn ṣe kàn án má sọ óró, ọmọ olóró hàn ṣe kàn án mẹ́rin ládè sára igi. Ìgbàjọ amẹ́kẹ́ ìrẹsì amókùn kó tutù lílá má bàa pa mí sókè wọn réré. Ọmọ onígbó àjòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọgbó ìsílẹ̀ ẹbọ ni hàn fi rúrin hàn ṣe. Ìlóró bàbá yín gbìn gbàdú ọ̀ràn sọmọ lẹ́ǹkùlé kó gbó ogun ni kéègbó ọ̀ràn. Ọmọ òfúnmọlẹ̀ bàbá ayùnkẹ́ ọmọ ayọ́yọ́bọ̀ lóòjọ́ ni ọ́. Bàbá yín rẹ̀ǹkùlé lọ́dún 3 ẹ̀wẹ́rẹ́ lele òkèlérè. Adégbóyèga, ọkùnrin kì í ṣẹyẹ lórí ìtẹ́, yíyẹ ní yẹyẹlé ayẹ ọ́ o, gbẹ̀dẹ̀ ní rọkókò lágbàlá yóò tù yóò bà fún ọ títí dalẹ́. Ọkọ̀ Adéfúnkẹ́ ogbó kúrákútà lógbó alábàáhùn adùn ní Toyin títú là á bá lè gbìn kó o rí jẹ rí mu kó o rí ná kó o má ṣe fẹnu kọ. Máa wí máa wí kì í pò wìwì, ọdọọdún ní sápó ń rúwé, ọdọọdún lè rù wá ń wà. Bí wọ́n bá bí yín léèrè wípé ta ló kọrin ewì fọ́mọ lọ́jọ́ ìbí tó tún mọ́ lọ́jọ́ ìbí délédélé, Ọláyímíká lèmi ń jẹ́ àwọn ọ̀rẹ́ Elédùmarè lọ́tàn àfòlé òkè àkàngbé ni mí olóhùn 16 ọmọ awíjọ́ pẹ́nu bí abẹ́ ìran bàbá mi lásòwò ètè mákúta.